Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ọ̀rẹ́ mi kan tó pè mí, so mo kàn wò pé bóyá kí n fi advice gbogbo wa náà ni o, including me. Ó ní ọmọ ìyá òun pé ó pè òun ní bóyá last week ni, pé ó wá ń bẹ̀ òun, pé òun wá ní à pé kí ni ó ṣe fún òun, pé kò ṣẹ̀ òun. Wá sọ fún òun pé òun ṣẹ̀ òun, pé òun wá ní à òun ò rí nǹkan tó ṣe, pé wá sọ pé òun ṣẹ̀, pé òun ti sick látijọ́ yìí, pé òun ò kàn mọ bóun ṣe fẹ́ sọ fún ẹ̀gbọ́n òun nítorí ẹ̀rí ọkàn òun, pé òun wà guilty, pé church tí wọ́n sọ pé kóun lọ, tóun lọ lọ́ sọ pé kóun bẹ̀ pé kó forí jì òun. Ìyẹn wá ní à kí ló ṣe? Wá ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ òun ló advice òun, pé òun ò dẹ̀ mọ̀ pé bí Amẹ́ríkà ṣe rí nìyẹn, pé ìgbà míì tóun bá béèrè owó lọ́wọ́ ẹ̀, pé òun máa ń fi nǹkan sẹ́nu béèrè owó lọ́wọ́ ẹ̀ ni, pé then àwọn ọmọ ẹ̀ tí wọn kì í gbọ́ràn sí lẹ́nu, pé òun lòun ṣe é tí àwọn ọmọ ẹ̀ tó fi ń gbọ́ràn sí lẹ́nu, pé òun da àárín ẹ̀gbọ́n òun yẹn rú pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni, pé kí àwọn ọmọ yẹn lè máa gbọ́ràn sí òun lẹ́nu, kó lè máa fowó ránṣẹ́ sí òun ní Nàìjíríà, pé kó jọ kó dárí jì òun. So onítọ̀hún yẹn wá ń béèrè lọ́wọ́ mi pé tó bá jẹ́ pé èmi ni irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, pé kí ni mo máa ṣe? Mo ní kò sí nǹkan tí èèyàn máa ṣe ná, because ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti túbá, ó ti bẹ̀bẹ̀. The only thing ni pé ta nìyàn tún fẹ́ trust ní ayé yìí ju ọmọ ìyá èèyàn lọ? Tí èèyàn bá trust Ọlọ́run, tó trust ọkọ, tó trust àwọn ọmọ ẹ̀, the next people in line is ọmọ ìyá èèyàn, then ó follow by àwọn ọ̀rẹ́ èèyàn. Tí ò bá lè dẹ̀ trust àwọn ọmọ ìyá, tó wọ́n máa ń sọ ní pé àjùmọ̀bí ò kọ tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ló rán síyàn. Ó wà sad náà pé kí ọmọ ìyá èèyàn máa sọ pé òun fi nǹkan sẹ́nu béèrè nǹkan lọ́wọ́ òun, because onítọ̀hún ó fi yé mi pé ìgbà míì òun pàápàá ò tí ì ní sanwó ilé òun tó máa fi fowó ránṣẹ́ sí Nàìjíríà, pé kó má yẹ pé gbogbo ìgbà yẹn ló ti máa ń fi nǹkan sẹ́nu bá òun sọ̀rọ̀ láti gbowó lọ́wọ́ òun, because àbúrò ẹ̀ yẹn jẹ́wọ́ fún pé àṣẹ. A lot of people ní believe nínú bẹ̀, but a lot of us tá wá láti Nàìjíríà, a mọ̀ pé àwọn míì wọ́n gbọ́kànlé nǹkan ìbílẹ̀, àwọn míì náà gbọ́kànlé aláàfáà, àwọn míì gbọ́kànlé church, but a lot of people tí wọ́n ń ṣe church náà, they doing all that stuff láti gbé nídìí, láti gbogbo ẹ̀ ló ń ṣe pọ̀, mẹ́ta lọ̀kan ló ń pè. So mo á sọ fún, kò sí nǹkan tó lè ṣe ju pé kó dáríjì lọ, because wọ́n pé wọ́n tẹ̀ sọ pé kó pẹ́ dànù nǹkan tó bá ti kú, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ bọ́ lọ́wọ́n ẹ̀ ṣe? So just forgive your sibling. The only thing ni pé kò sí nǹkan tí a ṣe tí ó gbé láyé yìí, karma awaits everybody. So ìmọ̀ràn mi fún àwọn èèyàn ni pé tí àwọn èèyàn bá pèèyàn láti Nàìjíríà, first of all, tó bá pè wá, even ó lè má jẹ́ Naija náà, tí ọkàn wa bá sọ, because ọkàn yàn nígbàgbọ́ yàn kò ń tàn wá jẹ, tí ọkàn wa bá sọ pé ká má gbé fóònù wọn, ẹ má jẹ́ ká gbé. Tí ọkàn wa bá dẹ̀ sọ pé ká pè wọ́n padà, ká pè wọ́n padà. Kì í ṣe then kí a má gbọ́rọ̀ ẹlẹ́rù rò ká fa ti wa sọ́wọ́, because máa yẹn láti máa sọ fún mi pé ìgbà míì pàápàá òun lè má tí ì san rent òun, àbúrò òun pé ó tiẹ̀ tún máa ń díjà lẹ̀ láàárín òun àti ìyàwó òun pé ah, why ẹ ò tí ì sanwó ilé? Tí àbúrò ẹ bá ti pè é, ó ti sáré ṣe nǹkan tó fẹ́. Àwọn ọmọ ẹ ò tí ì sanwó school wọn, ò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe sílé, láì mọ̀ pé àṣẹ ni àbúrò ẹ máa ń fi sẹ́nu láti bá sọ̀rọ̀. Then ó tẹ̀ tó wá go to the extent tó tún kọ ẹ̀yìn àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀, which is not right, because èèyàn ò lè máa ṣèbàjẹ́ kó máa rò pé Ọlọ́run ò rí ẹ. Ọlọ́run rí ẹ. Ẹlòmíì máa ń gbàgbé ni pé gbà míì ìkà tí èèyàn bá ṣe, ó máa fòyàn dá, ó máa lọ bá àwọn ọmọ èèyàn. Torí ẹ̀ ló ṣe dáa ká ṣe dáadáa láyé yìí.
Má ṣèkà sọmọ lọ́mọ, má ṣèkà sí àwọn ẹbí, má ṣèkà sọ̀rẹ́ aládùúgbò pàápàá, má ṣèkà sí ẹni tó ń bá ṣiṣẹ́, má ṣèkà sí, because nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. À ń gbogbo nǹkan tá a bá gbìn, òun la máa ká láyé yìí. So mo kàn wò ó pé tálà bá tún finú tán bóòjọ́ ọmọ ìyá wa lọ. Èwo ni pé kí ọmọ ìyá yàn tún máa fi àṣẹ sẹ́nu báyàn sọ̀rọ̀, láti béèrè owó lọ́wọ́ yàn, láti béèrè favour lọ́wọ́ yàn, láti kọ ẹ̀yìn àwọn ọmọ yàn sí yàn? Ìkà ò dá láyé yìí o. Whoever is still doing that, ẹ jáwọ́, because kò sí nǹkan tí èèyàn máa ṣe láyé yìí. Anything you put out there will have a way of coming back to get you. Karma awaits everybody. Kò gbàgbé address anybody. So therefore, jẹ́ ká ṣe dáadáa. Ẹ má jẹ́ ká dalé onílé rú. A lè ṣí páànù onípáànù sí ká fi bo tiwa lórí. A lè blow candle lèèyàn off sí torí àfẹ́kọ́ shine. Ìkà ò dá láyé yìí o, torí gbà míì a máa máa ṣèkà, a dẹ̀ tún máa máa gbàdúrà kọ́lọ́run bless wa. Ọlọ́run bless irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. O lè máa mọ̀ọ́mọ̀ ṣèkà, kó dẹ̀ máa gbàdúrà lójoojúmọ́ kọ́lọ́run bless ẹ. Dẹ́ kí o má gbàgbé pé àwọn ọmọ la bí lẹ̀ yìí. Ẹ má jẹ́ ká ṣèkà tó máa lọ bá àwọn ọmọ wa níjọ́ iwájú. Kọ́lọ́run ọba kó má yọ ẹ̀san ẹ̀ṣẹ̀ wa lórí àwọn ọmọ wa, kó má yọ tàwọn òbí wa lórí wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa, because àṣepamọ́ ló wà, kò sáṣegbé o. And whatever we do in darkness will come out to the light one day. So nǹkan tí mo sọ fún ọ̀rẹ́ mi nìyẹn, pé kó forgive ẹ̀. We can choose our friends, but we cannot choose our family. So bó ló fẹ́ tì sí? The only thing ni pé you just need to be careful, and hopefully Ọlọ́run ti jọba lọ́kàn ẹ̀, kò ní ṣe àìdá sí ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí àìdá kó wá bá wa o. Ẹ jẹ́ ká ṣe dáadáa, because good conscience is a soft pillow. Tá bá ṣe dáadáa, a ní láti máa ronú pé something bad will happen to us. Ọlọ́run máa ń dán ìgbàgbọ́ wa wò bọ̀, kì í ṣe pé ká wá ṣe burúkú, ká wá máa rò pé bóyá nǹkan burúkú tá a ṣe lọ́lọ́run ṣe ṣerú nǹkan báyìí fún wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa, kọ́kàn wa mọ́, kínú wa dùn, káyọ̀ dẹ́kun fún wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní ṣoore ṣe o. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa àtàwọn ẹbí àtàwọn ọ̀rẹ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Peace out. Ire o.